Yorùbá Nation, no going back. Orúkọ títí tèmi ní AY ọmọ Elémi ní Gèdè Èkìtì, ọmọ ẹdìyẹ ṣẹ̀rẹ̀kẹ́. Elémi ní Gèdè ló ní kí n gbẹ́dìyẹ sìn tí mo ní mi ò sìn yẹ omi. Omi tó máa lọ kanlẹ̀kùn ilé ọba tó máa ní kàn lọ bọ òun. Omi tó máa lọ sọ́jà ọba tó máa fún àwọn àgbà ní ẹdìyẹ kan bá ń sìn. Ẹdìyẹ tí Elémi ní Gèdè nìkan ni àṣà ò kì í gbé. Yorùbá Nation, no going back. Gbogbo ọmọ Yorùbá ní tilé toko, Yorùbá Nation worldwide tí a send petition Yorùbá Nation sí, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa sign ẹ before ending of this March. A fẹ́ ní 7 million, àtó bẹ́ẹ̀ àjù bẹ́ẹ̀ lọ. Àrọ̀ yín ni ẹ jẹ́ ká kúrò ní ìjọ ìlú pààyàn-pààyàn. Passport wa ò wúlò ní anywhere, wọn respect ẹ̀. Ẹ jẹ́ ká dá dúró. Ẹ jẹ́ ká kúrò nínú ìjọba pààyàn-pààyàn, ẹ jẹ́ ká kúrò lára wọn. Ọmọ Yorùbá, ọmọ aládé, ọmọ ológo, ọmọ alálùbáríkà ní gbogbo wa. Ẹ̀yin náà ẹ wo capacity wa ní gbogbo ìlú òyìnbó tá a wà bá ṣe ń ṣiṣẹ́. Ẹ jẹ́ ká lọ ṣe nílùú wa. Ẹ jẹ́ kí ìlú wa kó dúró. Amẹ́ríkà tá à ń sá wá sílé ní, àwọn kan ló jà fún ìlú wọn táwọn ọmọ wọn fi ráyé wá. Àwọn náà, ẹ jẹ́ kí ìran títí wa, ẹ jẹ́ kán ráyé wá, ìran tó ń bọ̀ lẹ́yìn. Ẹ jẹ́ kán máa ṣàdúrà fáwọn bàbá bàbá wọn. Báwọn ọmọ Amẹ́ríkà ti ń sọ pé "God bless America", ẹ jẹ́ kán máa sọ pé "God bless Yorùbá Nation". Ọmọ aládé ni wá, ọmọ ọlọ́pọlọ ni wá, ọpọlọ wa pé àwa ní ògo adúláwọ̀ gbogbo àgbáyé pátápátá. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa sign petition yẹn. Ẹ̀yin tí ẹ wà l'Amẹ́ríkà, tí ẹ register fóònù yín pẹ̀lú email yín, tẹ́ bá ti click link yẹn, ó máa gbé email yín síta. Ẹ click lórí email yẹn, ó máa fill ara ẹ, fọ́ọ̀mù yẹn máa fill ara ẹ automatically, ó máa fill ara ẹ. Ẹ rí green sálẹ̀, ẹ kàn tẹ̀ ní ẹ submit. Ẹ jọ̀ọ́, I need more than 7 million before ending of this March. Ẹ máa bá wa sign ẹ. Ó ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ sìn, ó ti open, ó ti ń ṣiṣẹ́. Èyí tẹ́ ń pè látànà pé kò ṣiṣẹ́, kò ṣiṣẹ́, ó ti ń ṣiṣẹ́. Mr Tinubu, tẹ́ fẹ́ lọ ṣe president Nàìjíríà, ẹ padà sílé. Ẹ lè rí president Nàìjíríà ṣe. Bọ́n gbé yín síbẹ̀, ẹ kàn máa dàbí èrè ìdímọ̀ta ni, kò sí nǹkan kan tẹ́ máa rí ṣe. Ex General Olúṣẹ́gun Ọbásanjọ́, ó ṣe president under the Nigerian constitution, kó máa rí ṣe. Ìlú yẹn ń dàrú sí ni. Ẹ wo Buhari, ex general, ó tún wà ń bẹ̀, kò lè counter terrorist. Lánàá lánàá, 20 soldiers náà pa ní Kebbi State, 223 Light Tank Battalion, Amanawa Barrack, Zuru. Untrained civilian tó ń pè wọ́n ní bandit, untrained civilian òun ló pa ló attack àwọn sójà yẹn, ambush tó pa 20 of them. Ṣé ìlú tẹ́ ti fẹ́ rí ìjọba ṣe nìyẹn? Wọ́n tó jẹ́ raw civilian, wọ́n á fìtìnà tìjọba ẹ, wọ́n ò ní jẹ́ kó rí ìjọba tiẹ̀ ṣe. Padà sílé, ọmọ Yorùbá ni ẹ́. Ikú ló ń wá lọ sí president tó fẹ́ lọ ṣe, ikú ló ń wá lọ. Fi ti àwọn Awólọ́wọ̀, bàbá wa Awólọ́wọ̀, fi ti àwọn Abíọ́lá kò fi ṣàríkọ́gbọ́n. Àwọn Haúsá máa ń pa àwọn aṣíwájú ilẹ̀ Yorùbá ni. Enough is enough. A ti dúró tán, àwa ti dúró tán, àwa ti ṣe tán láti gba orílẹ̀-èdè bàbá wa ká dá dúró. Wọn lè jẹ́ kó ríjọba ṣe. Ẹ padà sílé. Gbogbo àwọn ọmọlẹ́yìn ẹ, gbogbo many of them wà lórí, wọ́n wà nínú Yorùbá Nation. Ebi ń pa wọ́n ni. Àwọn tó ń tẹ̀lé ẹ, tó ń kọrin fún ẹ, ebi ń pa wọ́n. Owó ẹ náà ní ìdówó ẹ náà ń gbà.
It's not too late. Come back home. You are still welcome in Yorùbá nation. Let's fight it together. Nígbà wo ni má kú ò ní kú? Ìgbò náà ń lọ, Yorùbá náà ń lọ. Kí ló ń da àwọn mélòó ní Haúsá Fúlàní? Ìgbà wo ni má lọ ò ní lọ? Yorùbá nation máa dúró. Ẹ lọ ro orí dáadáa, bàbá Tinubu. Ẹ ro orí yín, ẹ jókòó, ẹ ro orí, ẹ wo wájú kẹwẹ̀yìn, ẹ wo ọjọ́ ọ̀la yín, fúṣọ yín, àwọn ọmọ yín ní ọjọ́ ọ̀la yín lẹ fẹ́ kó ṣẹlẹ̀ sí wọn nígbà tẹ́ bá lọ tán. Ẹ ti lo ògo títí wọn, ẹ ti lò ó máyé títí yín. Gbogbo àwọn ọmọ yín, wọn kò sí kankan tó lógo nu wọn. Gbogbo àwọn tó ṣèjọba Nàìjíríà lẹ́ni tán ń dàlú yẹ̀rú, ǹjẹ́ ẹ ráwọn ọmọ wọn tán lógo? Gbogbo àwọn ọmọ tán kó wá sí Amẹ́ríkà ń bíbà, wọ́n mú gbó kiri ní rádaràda, irun jàgàjàgà náà máa gbé sórí. Ọ̀n ráyé wá mọ́, ògo wọn ti lọ, ó ti wọlé, bàbá wọn ti lo ògo wọn. Padà sílé, it's not too late for you. Yorùbá nation, no going back. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá worldwide, all over the world, ẹ máa bá wa sign petition Yorùbá nation. Ẹ jẹ́ ká dá dúró. Ẹ wo ìlú tá à ń sá wá sí, ìlú Amẹ́ríkà lénìí. Wọ́n fún àwọn ọmọ wọn ní basic life. Àwọn ọmọ tó máa jáde secondary school tó ń pè ní high school, wọ́n á máa ṣiṣẹ́. Mọ́tò tó wù wọ́n lè lò, wọ́n lè lo mọ́tò 2022. Kò sí nǹkan tán, kò sí wọ́n tó bá ti ń ṣiṣẹ́, ó ti tán nìyẹn, wọ́n ti dá dúró nìyẹn. 17 years, 18 years, they are on their own. But ní Nàìjíríà ń kọ́, ṣó rí bẹ́ẹ̀? Nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá nìyẹn. A fẹ́ kí àwọn ọmọ títí wa kán ráyé wá, ká lè kó wọn padà sílé. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá, ẹ máa bá wa sign. Àwọn tí ò bá mọ̀ ń ṣe, ẹ máa help wọn, ẹ máa bá wọn ṣe, ẹ máa bá wọn ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè pé kò open, ó ti open, ẹ máa ṣe lọ. Yorùbá nation, no going back. Ẹ ṣé o.